Ọmọ ló dàbí egbò yìí. Abẹ́rẹ́ ọmọ yìí bó ṣe slim ni. Ọmọ yìí ó da ó dẹ̀ ti máa ń kọjá bí tipẹ́ o. Ẹ jẹ́ n gbìyànjú rẹ̀ wò ná bóyá yóò ṣe. Hello sister, hello sisi. Afa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ àṣà àgbọ̀n kò tó fẹ́ sọ ṣá.
Ẹ jọ̀ọ́. Báwo ni àǹtí?
Mo wà pa.
Ṣe wà, ẹ kú jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ah, ó ga o. Mo ti máa ń rí tipẹ́ tẹ́ tí mo ń kọjá ìbàyìí náà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Èmi lè ń ṣọ́ ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Kí lorúkọ yín mà?
Ah, kí lè fẹ́ forúkọ mi ṣe?
Ah, kí ló ṣẹlẹ̀? Èèyàn máa ń wọ̀ rẹ̀ pọ̀rọ̀ ẹni, èèyàn kì í wọ́ takọ̀tà. Bí mo ṣe, èmi tí máa ń wò yín tipẹ́. Mo bọ̀, mo dẹ̀, mo fọ́ fún yín ni ló jẹ́ kí n pè yín pé, ah, ẹ̀rù máa ń bà mí àti báyìí tó máa wò pé, ah, aṣọ ọmọkùnrin kò gbọdọ̀ bẹ̀rù ló jẹ́ kí n gbé súnmọ́ yín pé kẹ́ wá. Ẹ má bínú. Mo love yín ni, mo dẹ̀ nífẹ̀ẹ́ yín. Ṣé ẹ má ẹ̀ka jọ wà? Kí ló dé tẹ̀ ń wò mí bẹ́ẹ̀?
Ah, mi ò lè fẹ́ ru yín ni.
Mo mọ̀ dùn lọ́mọkùnrin.
Ah, ah, èmi ò ní ẹ̀dùn lọ́mọkùnrin, mi kò lè fẹ́ ru yín
Àbí ṣé tó pé mo gbọ́kadà dání?
Ah, ah, ọ̀kadà yín tí ò tẹ̀ gbádùn tẹ́ ẹ̀ ń dùn nígbà tẹ́ ẹ̀ bọ̀.
Torí economy Nàìjíríà ló jẹ́ n gbọ́kadà dání. Mo park mọ́tò sílé. Ẹ má fojú
Bó ṣe ń parọ́ náà nìyẹn tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ẹni tọ́kadà ò gbádùn ló fẹ́ ní mọ́tò ńlé.
Ah, kò ń ṣe bẹ́ẹ̀, mo clutch ẹ̀ jáǹsì ni, kò ń ṣe pé bóyá nǹkan kò mú, kò bàjẹ́ jù báyìí náà lọ, òun náà lélẹ̀ náà.
Kò bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Mo fẹ́ gbé lọ fẹ́ tó máa bá mi ṣe náà.
Kò bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Yóò jù bẹ́ẹ̀ lọ gan náà ló mọ̀. Ẹ tún parọ́ pé ní mọ́tò ńlé. Ẹ̀yin tọ́kadà yóò gbádùn, báwo lẹ́yìn gan ṣe fẹ́ rọrùn?
Epo Nàìjíríà ló jẹ́ kí n máa lo ọ̀kadà, mọ́tò wà nílé tí mo park ẹ̀ sí.
Ẹ máa tanra yín.
Mi ń parọ́, mo ní Ká sọ̀rọ̀ ọ̀rọ̀, sister, mo love you, like serious.
Irọ́ pa yín kú. Níbo la ti mọra rí?
Ẹ
Ẹjọ́ tó Ọlọ́run, kí ló dé?
Ọjọ́ kan náà ló máa ń bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Bó àtẹ̀jẹ́yàn tó wà òkè àtẹ̀mání, ọ̀kadà àwọn ò gbádùn, ẹ̀yin gan fúnra yín gan ò sunwọ̀n.
Ah, èmi wà òkè, ọ̀kadà ní nǹkan ṣe, nǹkan ò ṣe mí.
Ah, ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀kadà yín tí ò tẹ̀ balance, ẹ̀yin gan wá fẹ́ wá dúró re.
Kí ló ṣẹlẹ̀, sister? Ṣá ti ṣe mo ti ṣẹ̀yìn tì tẹ́lẹ̀ ni?
Ẹ ṣẹ̀ mí ti tẹ́lẹ̀ rárá rárá, àmúra rí ti tẹ́lẹ̀.
Ẹ kí wá ló tẹ̀ ẹ kàn ń tẹ̀ ń tà mí bẹ́ẹ̀ yẹn, àǹtí?
Mi ò ẹ́ńtà yín rárá.
Sister, like serious, mo love yín, ẹ jẹ́ kájọ máa wà.
Rárá, mi ò lè fẹ́ ru yín sẹ̀.
Kí ló dé?
Mi ò lè fẹ́ ru yín. Kí mo fẹ́ fi ru yín ṣe? Ẹ̀yin tọ́kadà ò gbádùn, ẹ̀yin gan fúnra yín gan ṣe é sùn wọn ni.
Gbogbo nǹkan tí mo máa ń fẹ́ lára obìnrin ló wà lára yín, kò ń ṣe kó pọ̀ jù, nǹkan tí ó pọ̀ jù mo máa ń like. Gbogbo nǹkan ló dúró normal normal. Kí ló ṣẹlẹ̀? Mo fọ́ fún yín.
Ẹ kí wà ń tèmi?
Ẹ jọ̀ọ́ náà, sister.
Kí ló ń tèmi? Kí n tèmi?
Ok, Ẹ mọ̀ kí ṣẹlẹ̀, ẹ fún mi nọ́mbà yẹn ká sọ̀rọ̀ lórí.
Èmi ò tèmi, ò lè fún yín nọ́mbà. Kí mo fẹ́ fi irú yín ṣe? Irú yín kí mo fẹ́ fi yín ṣe, màá fún yín nọ́mbà. Ṣé bí nǹkan ló ń sọ?
Sẹ́rí fóònù ilé gan mo kàn mú dání ni, iPhone wà nílé, mo ní iPhone 16 Pro Max ó wà nílé.
Ah, ibi tẹ̀ tí wàá mú òun ní ọlọ́. Ẹ̀yin tẹ máa ń dẹ́ ìdání ẹ̀ ní iPhone 16 lẹ́yìn ṣe máa iPhone 16 yín lé ẹ̀ ṣe mú wá.
Mo ń charge ẹ ní, mo ń charge yẹn ni.
Tó fi jẹ́ ẹ máa charge, ó máa gbiná ni.
Kí ló ṣẹlẹ̀, sister? Ẹ bá mi sọ̀rọ̀ náà mi ẹ ok, ẹ mọ̀ kí ṣẹlẹ̀, ká kọ̀ sọ̀rọ̀ lórí fóònù, ẹ fún mi nọ́mbà.
Mi ò fi lè fún yín nọ́mbà tèmi ò lè fẹ́ run yín fẹ́. Kò sọ̀rọ̀ mo fẹ́ fi yín ṣe.
Ẹ lè fẹ́
Mi ẹ wo, má waste time mi. Ó kọ́ yín ti kọ̀ gbọ́n kan tẹ fẹ́ sọ ni ìmọ̀ pọ̀ ọ̀rọ̀ rádaràda tẹ fẹ́ bá mi sọ lélẹ̀.
Ṣé ọ̀rọ̀ rádaràda ni pé mo love yín?
Ọ̀rọ̀ rádaràda ni. So mi ò ní ìdẹ́jọ́ tí mo fẹ́ bá yín rò.
Kí wàhálà, ojú àtúnra rí, ojú àtúnra rí mà.
Ah, ẹ wo, ẹ wọ bọ̀dá iPhone 16, ọ̀kadà ni ò dáhùn yẹn.
Kò ń ṣe pé mi ni ọ̀kadà ní nǹkan yẹn ń ṣe, kò ń ṣe mí náà.
Òun náà ni ẹ start ẹ, ẹgbẹ́nu òṣì lọ, ẹ start ẹ.
Ok, sọ́kadà ṣé torí ọ̀kadà ṣe lẹ́ ṣe fẹ́ mi?
Ah, ah, ọ̀kadà yóò gbádùn, ego ò gbádùn, ẹ start ọ̀kadà yà. Òun náà ni ò dáhùn yẹn. Tó bá yá ní sí ẹ mọ̀ gapá òṣì níta.
Ẹ wá mọ̀ ṣẹlẹ̀, màá wá jọ ẹ lójú mi wá ní gbé kó mi, màá pe mechanic tó máa gbé ibà ní.
Ẹ pè mẹkáníìkì yín, ẹnu òṣì, ẹnu bí àjàkàrà lọ́wọ́ máa ṣe.
Hello, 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 Ibro Mẹ́ko. Hello. Ẹ jọ ẹ, ọ̀kadà yẹn ní issue ni, ọ̀kadà tó bá mi ṣe lánàá ó ní issue ni, jọ wá bá mi ṣe mí ìbàjọ́. Ok, o ti ń bọ̀. Ẹ ó mọ̀ ọ̀gá ṣẹlẹ̀.
Ah.
Hello, hello.
Ah, onírọ́ òṣì, àfi irọ́ òṣì. Bọ̀dá iPhone 16 àbámọ̀. Òun nìyẹn. Mẹkáníìkì yín níwọ̀n oṣù kan yẹn ti débí.
Ah, ah, ok, tó bá dàbí ìwọ ṣé ká sì jọ máa rò lọ́nà wàá rí pé mechanic yẹn máa dé ìbàjẹ́.
Rárá, kò sí nǹkan tí mo fẹ́ fi yín ṣe. Mo ní mi ò sí nǹkan tí mo fẹ́ fi yín ṣe.
Ẹ́?
Ara òun fẹ́ fi yín dá. Ìnára tí mo fẹ́ fi yín dá. So irú yín ni màá fẹ́. Ọlọ́kadà ọjọ́ kan. Bí ẹ̀tẹ̀ ya gan-an Ọlọ́run ló yé. Òun lọ́kadà ò dáhùn mọ́ yín lọ́wọ́ yẹn.
Ah, ẹ ọ̀kadà ilé kẹ́mi ò ya ilé mo kàn mọ́ fi ń.
Ẹja ni, ẹja ni, kò sótó rò pé ah, mo yá ọ̀kadà yìí ni. Ó ti tán.
Kí ló ṣẹlẹ̀, sister? Ṣé mo ti ṣẹ́ ti tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe mi ti tẹ́lẹ̀, ṣé mo mọ̀ yín rí?
Ẹ fẹ́ mi fẹ́ òṣìṣẹ́ tó yẹn náà.
Ṣé mo mi rí ni?
Ó ti lóò fẹ́ mi, kí ló dé tó ń bú mi tó báyìí?
Ah, ah, ọlọ́kadà ọjọ́ kan, ọjà ni o, wọ́n tún ṣàkàn gapá.
Ó dà, mọ́ worry, ojú àtúrà ìwà rí. Mọ́ worry, ìbá wà nù mọ́tò, màá mọ̀ mọ́ wá fi mọ́tò yẹn bùgá sí ẹ. Màá torí tiẹ̀, màá torí tiẹ̀, màá lọ repo sí mọ́tò. Ẹ ti gbọ́. Hello friend. Ẹ má worry, mo wà níbi kíní ẹ̀, ó yá, má bọ̀ wá. Tó ti gbọ́.